Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ láàrin àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP ti ìlú Ìpòbẹ́ látàrí ètò ìdìbò wọn tó ti di iṣu atayanyan láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn wá. Ìwọ ló máa jọ̀gá, èmi kọ́ ló máa jọ̀gá ló fa sábàbí ìpàdé pàjáwìrì èyí tí alága ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP tí ó pè látàrí bí wọ́n ṣe ń dínà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún láti lè tètè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tí ó tó àti èyí tó yẹ fún saison tí ó ń bọ̀ ní ojú ọ̀nà. Olóyè Ẹ̀mí Sẹ́sínú pé ìpàdé pàjáwìrì sí yàrá ìpàdé ilé ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP tó wà ní mẹ̀rí ìlú Ìpòbẹ́ fún ìjíròrò pàtàkì tí ó péye láti wá ọ̀nà àbáyọ fún ohun tó ń ṣẹlẹ̀ yìí. Kókó ọ̀rọ̀ méjì ni ó mú olóyè Sẹ́sínú Yéṣenú Ẹ̀mẹ́ tí wọ́n fi pe ìpàdé ọ̀hún ní pápápá. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní àti gbólóhùn ìjíròrò èyí tí wọ́n ṣe pẹ̀lú àwọn ikọ̀ méjèèjì, ikọ̀ tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ rí, olóyè Mọ́mọ́ Haruna, pẹ̀lú ikọ̀ ìkejì rẹ̀ tí ń ṣe ọ̀gbẹ́ni Saheed Ibitokun, èyí tí wọ́n ń jìjàdù ipò kan náà láti wà ńbẹ̀. Ọ̀gbẹ́ni Ẹ̀mí Ìsẹ́sínú ṣe lálàyé pé inú òun dùn lọ́pọ̀lọpọ̀ pé kó wá wọn náà ní ń sáré ìdàgbàsókè ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP. Bákan náà ló wá láàyè wọn lórí àwọn ọ̀nà tí ó tọ́ àti ètò yẹ wípé kò gbọ́dọ̀ sí ẹlẹ́yàmẹ̀yà ní ìlú Ìpòbẹ́ fún àṣeyọrí tá a fẹ́ ṣe. Ó ní àwọn àṣìṣe kan àbí èkejì tó ti wà tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP làwọn kò gbọ́dọ̀ tún fún àǹfààní ẹ̀ kó tún ṣẹlẹ̀ láàrin àwọn mọ́. Ó ní tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ bọ́ọ̀lù, ọ̀rọ̀ owó ni. Ó yẹ kí àjíjọ fi àwòkán náà déjò láti rí i pé àwa ọ̀nà àbáyọ tó péye lórí ìgbésẹ̀ tí a fẹ́ gbé. Ìpàdé tí ò ju wákàtí kan ṣo láàrin àwọn ẹgbẹ́ alátìlẹyìn àti ikọ̀ tó ń darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP, ìyẹn ní CSJSP tó wà ní ìlú Ìpòbẹ́, lẹ́yìn tí wọ́n kúrò ní ìpele pé kí wọ́n gbóra wọn yé ni wọ́n wọ ìpele kejì tí ń ṣe ìpele ètò ìdìbò tí ó wáyé láìpẹ́ láì jìnnà, tí olóyè Sẹ́sínú Ẹ̀mí sọ wípé kò gbọ́dọ̀ ju ọjọ́ Sátidé tí ń bọ̀ lójú ọ̀nà yìí kí ohun gbogbo kó wá sí ìmúṣẹ làwọn fẹ́. Oríṣiríṣi ìbéèrè náà ni ó jáde láti béèrè nípa àwọn olùkópa nínú ètò ìdìbò yìí, kí ló yẹ kí wọ́n ṣe. Olóyè Sẹ́sínú Ẹ̀mí wá sọ fún wọn pé kò sí méní, kò sí méjì, àparò kan kò ga ju ọ̀kan lọ àfi tí ó bá gorí ebè. Àpò 5 tí àwọn rè síwájú tí wọ́n san náà ni àwọn tí wọ́n jẹ́ olùkópa náà yóò tún san láti rí i pé wọ́n wà nínú àwọn ẹgbẹ́ alátìlẹyìn yìí kí wọ́n sì láǹfààní àti dìbò fẹ́ni tó bá wù wọ́n sórí àga ìṣàkóso. Olóyè Sàláwàdì Sàràwùfù sọ pé àìbá wọn sí ń bẹ̀ náà láì bá wọn dá sí i. Alẹ́ tó tójú ẹni lẹ́ ní ọ̀rọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù JSP fún ọ̀gbẹ́ni Sàláwàdì Sàràwùfù, òkú rẹ̀ yóò ṣe é rìn. Àwọn náà sọ gbólóhùn kan bí ìkejì nípa ohun tó wà nínú ìwé òfin ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà.
Bureau directeur yóò wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó rí gáàlì bọ́n kọ́ máa fi décourager àwọn oní ọ̀sánwó yẹn. Le fait que apá kan wà yìí kò san owó yóò là kópa náà kọ̀ọ̀kan ẹ̀ṣọ́ náà ló fi di bí wọ́n fún sọ 5000 5000 di 321 personnes yẹn di membre d'adhésion.
Ní ìparí ìpàdé, olóyè Sẹ́sínú Ẹ̀mí Ìyẹ́tsọ́nú ó bá iléeṣẹ́ wa sọ̀rọ̀.
Èdè àìyedè yóò wà láàrin bureau supporter náà ni àwa fún. Ọlọ́run sì ṣe ní àgbọ́ra wáyé ìjà tán pé samedi yìí ń bọ̀ a lọ élection, kò sí liste méjì, ó ti gbọ́ra wọn yẹ parce que òun náà a kò lè wà lọ́tọ̀ọ̀tọ̀ fún ṣe àgbẹ̀dọ̀ wà pọ̀ fún ṣe ni ìyá Ọlọ́run sì ṣe gbogbo wọn ti jẹ́wọ́ kálí àwà pọ̀ fún ṣe. Je pense que kò tọ́ sí problème mọ́, donc ọpẹ́ ní fọlọ́. Àti sọ fún àwọn comité náà ká ní wo kó ṣe gbogbo agbára ó pé samedi yìí ń bọ̀ kó ká ṣe ìdìbò náà parce que bureau náà yẹ kó dọ́gba ń bloqué àwa náà. Donc lágbára Ọlọ́run, samedi wa ṣe ìdìbò náà, gbogbo ohun yóò lè dín wọn lọ́wọ́ tó sálà. Àti sọ fún wọn ìyá lè ṣe káfíńrú ràn wọ́n lọ́wọ́ pour que problème kó má sí a ṣàgbára ẹ̀.
Àwọn Yorùbá sọ pé ẹni tá a bá torí ẹ̀ padìyẹ, ìwé ló ń jẹ. Olóyè Mọ́mọ́ Haruna ní ó ṣíwájú ilé ìṣẹ̀lẹ̀ tí wọ́n fẹ́ fi dìbò pẹ̀lú igbákejì rẹ̀ tí ń ṣe ọ̀gbẹ́ni Saheed Ibitokun, tí wọ́n jọ jìjàdù láti rí i pé ipò yìí já mọ́ wọn lọ́wọ́ kí àtìlẹ́yìn tó péye bá lè yọjú nínú ètò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà. Ẹgbẹ́ láyé táwọn méjèèjì náà ṣe lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ wa.
Gbogbo èdè àìyedè wúrúwúrú àti yanjú ẹ̀, kẹ́ni kálukú wọ́n gbọ́ báyìí, wọ́n sọ báyìí, ká torí Ọlọ́run ẹnìkan kó má tún gbàbẹ̀ lọ mọ́. Gbogbo ọmọ ìlú kó dìde láti wá dìbò pẹ̀lú fẹ́nu àti ọ̀yàyà, ẹ̀rín àpọ́nlé ká fi jọ ṣe kó níyì kó sì jọjú. Ọlọ́run ẹ̀ fún wa ṣe.
Ní ìparí, ọ̀kan nínú àwọn ẹgbẹ́ alátìlẹyìn kò ṣàì bá iléeṣẹ́ wa sọ̀rọ̀, ọ̀gbẹ́ni Kúpọ̀nsì lẹ́nu ọ̀pá gbohùngbohùn wa, àwọn náà tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ kalẹ̀.
Tó dúpẹ́ lọ́dọ̀ àwa náà yé ó nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù yé à ń fẹ́ fọlú ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà kó ní ìlọsíwájú. Ká tó dúpẹ́ lọ́dọ̀ président Haruna àti président Saheed Ibitoku yé Wọ́n gbọ́ra wọn yé, yóò gbé wa yá gbọ́ra wa yé fọlíbọ̀n ibi kan ṣó náà là ń jà fún. Donc akọ̀bọ́dọ̀ jọ fún kí náà kó bàjẹ́. Donc ń fún àsìkò yìí ká fún sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ alẹ́ àlà GSP lọ́tún lọ́sì fọlí lọ́wọ́lọ́wọ́ yà wá yìí, kò sí liste méjì, liste ẹ̀yọkàn ṣo náà ni ihun wọn sì ń fẹ́ òun náà ni àwọn ọmọ ìlú kò bẹ́ ń fẹ́. Donc mo kí gbogbo wọn gan fọlí bàálọ̀ náà iwájú la máa lọ, kò ní rèhìn láéláé.
Ìdùnnú àti ayọ̀ làwọn ikọ̀ méjèèjì yìí fi túká, tí wọ́n sì sọ di mímọ̀ pé gbogbo ìbéèrè tó wà níwájú àwọn ni yóò wá sí ìmúṣẹ. Ọjọ́ Sátidé tí ń bọ̀ yìí lètò ìdìbò wà tí yóò wáyé, tí wọ́n sì sọ pé kí wọ́n ṣí gbèdéke ọjọ́ bíi 3 kalẹ̀ fún àwọn tó fẹ́ láti kópa nínú ètò ìdìbò yìí àti àwọn tó fẹ́ ra káàdì láti lè jẹ́ olùdìbò fún ẹgbẹ́ alátìlẹyìn ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP. Kásùmù Ìṣọ̀lá tó ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.